Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo rí lórí TikTok ni, which it makes sense to me. A lot of times, a máa ń yọra wa lẹ́nu fún àwọn èèyàn ni. A máa get into argument unnecessarily, and argument míì gbà mí, ó máa ń raise blood pressure wa. So nísìnyí, okay period ni mo wà. Everything you tell me now is okay. Ìwọ ló máa mọ̀ bóyá òun purọ́ fún mi àbó òun sòótọ́ fún mi. Àyọ̀mí, ọmọọba ni mí, is okay. Ọmọ ìjòyè ni mí, is okay. Ah, bàbá mi ni Dangote, is okay. Bàbá mi ni Buhari, is okay. Ilé mẹ́fà ni mo rí, okay. Mi nílé rárá, okay. Kíní ni mo jẹ ní àárọ̀ yìí? Four square meals ni mo jẹ, is okay. Àwọn ọmọ ọ̀dọ̀ ló máa ń wẹ̀ fún mi láàárọ̀, ló máa wẹ̀ fún mi lọ́sàn-án, ló máa wẹ̀ fún mi lálẹ́, is okay. Mo níṣẹ́ o, wọ́n ń pè mí 1 million per annum, okay. Àmì ò níṣẹ́ o, okay. Ọmọ 12 ni mo bí, okay. Mo sì wojú Olúwa ni, okay. Lamborghini ni mo fi gbé lọ síbi iṣẹ́, okay. Tesla ni mo máa ń gbé lọ sọ́dọ̀ àwọn girlfriend mi, is okay. Mo lówó, okay. Mi ò lówó, okay. 220 pounds ni mo weigh, very okay. 120 pounds ni mo weigh, okay. Mo mà ti lose 5 pounds within one week, it's okay. Mo ti gain 10 pounds within 2 weeks, it's okay. A lot of times, okay kò affect wa. Ẹ ká incorporate okay into our words. Everything people tell us, when they tell us those things, àwọn ló mọ̀ bóyá wọ́n sọ tòótọ́ fún wa àbí wọ́n purọ́ fún wa. Àwa tí wọ́n sọ fún, we don't have the knowledge unless it's visible to us. So ẹ ká incorporate okay. A rí i pé blood pressure wa kò ní máa wà high. Mo ti ń bọ̀ lọ́nà, okay. Mi ti kúrò nílé, okay. Ah, mo ra 20,000 jewelry lánàá, okay. Ah, I have 2 million in my account, is okay. Gold plated ní chair tí mo fi ń sùn àti mo fi ń jókòó, bed mi is gold plated, is okay. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni, it's funny to me, but mo kàn rí pé tòótọ́ lónítọ̀hún yẹn sọ. Anything tí èèyàn bá sọ fún wa, ẹ yẹ ká sọ pé ó wà okay, because when you expect too much from people, expectation wa ló máa ń jẹ́ kí inú bí wa ń gbà mí. But tá a bá expect anything from anybody, a máa wà okay. So everything now to me is okay. O invite me sí party, is okay. You don't invite me, is okay. But if tèmi ni pé mo mọ nǹkan tí máa ṣe nínú mi. Wọ́n ní orúkọ tí wọ́n bá sọ ọmọ inú ẹ̀ ló wà. So sometimes you won't see me arguing with anybody. I will just move myself away from their area yẹn, or tí n bá mọ̀ kó máa affect me. But nowadays, my darling friends, my families, anything you tell me now is okay. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Tèmi ni pé mi ní dáná sun ara mi láti keep anybody warm. Nǹkan tó bá sọ fún mi, I believe in it, because nǹkan tí mo bá sọ fún ẹ, mo mọ̀ pé it's genuine, it's the truth. I mean what I say, I say what I mean. There's no pé mo cut corner or sitting on the fence. And if you choose to do that, to be sincere, to be genuine with me, it's okay. If you choose not to be sincere or genuine with me, it's okay too. I cannot force you. But for gbogbo àwọn tó ń gbọ́ mi, okay, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out, ire o.